Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, mo ti sọ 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 bọ́n, nítorí pé ó tún wá ṣẹlẹ̀ láìpẹ́ yìí ló ṣe fẹ́ jẹ́ kí n sọ. Àti pé ṣe rí bí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì ọ̀dọ̀ mi ṣe rí, kò jẹ́ kí n ráyè ṣe. Ó yẹ kí n ti ṣe látìgbà tí mo ti dé, kò jẹ́ kí n ráyè rí ṣe ṣó lọ tààrà. Ẹ̀yin obìnrin kan, ṣé ẹ kì í lè gbóòórùn ara yìí ni? Tẹnu yín bá rùn, tí òbò yín bá rùn síta, ẹ kì í lè gbóòórùn ẹ̀. Mo pàdé obìnrin kan, obìnrin yẹn dẹ̀ jẹ́ni tó good gan sí mi. Tí n bá sọ fún yín wípé bó ṣe kí mi tó so mọ́ mi, mi ò gbọ́ nǹkan kan ọ̀ǹtìgbà bí àwọn bíi méjì bíi mẹ́ta bẹ́ẹ̀, ọ̀ǹtìgbà tó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Tẹ bá dẹ̀ rí bí ojú obìnrin ṣe pretty tó, tẹ bá rí bí wọ́n ṣe fine, mo fẹ́ lè kú. Ó bá dìde bíi pé mo di tọ́ sẹ́nu ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin ń gbé yín, ó ń gbé yín lẹ̀, ẹ̀ fúnra ẹ̀ lógun ayé. Ogun tó ń ja ẹlòmíì, ogun ara ẹ̀ ni, kò ń ṣogun ayé. Ẹ̀ lẹ́ má mú bọ́. Àmúbọ́ tó ń ja ẹlòmíì, àmúbọ́ òórùn ni, àmúbọ́ òbò rírùn, ẹnu rírùn ni. Nítorí pé ọkùnrin tí ò bá fẹ́ kó ba ayé òun jẹ́, tó bá ti ń dú ẹ, tó ti ń gbóòórùn, òórùn máa ń pa okó ọkùnrin ni, a máa sá fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọkùnrin á gbé yín láàrin oṣù 2, á gbé yín lẹ̀. Ẹ máa kọjú sí spiritual, ẹ máa kọjú sàmúbọ́, ẹ ní wo character yín, ẹ ní wo ìwà, ẹ ní wo ara yín, ẹ ní wo bẹ ṣe feel. Ṣé ẹ kì í gbóòórùn ara yín? Òbó máa ń rùn téèyàn ò bá neat. Àwọn obìnrin tí mò ń sọ fún yín, especially kan nínú wọn, òbó ẹ rùn síta. Ẹ mọ̀ pé kéèyàn dìde kó dẹ̀ máa lọ, kí òórùn dẹ̀ máa tẹ̀lé, kéèyàn jókòó sẹ́gbẹ̀ẹ́ yín, kẹ́dẹ̀ fẹ́ máa kí èébì máa gbé yín. Mi mọ bẹ́ẹ̀ ṣe kí wà conscious of wípé ẹnu yín tó bá ti jókòó jù, tó o ti sọ̀rọ̀ for some time, ó yẹ kó mọ̀ pé ìsílẹ̀ kó mu omi àbí kó lọ brush. Mo sọ fún yín pé nǹkan tẹ́ ẹ̀ ní ká, tẹ́ ẹ̀ ní rí mi, tẹ́ máa rí mi, tẹ́ ẹ̀ ní rí, tẹ́ ẹ pé every time tẹ́ bá rí mi, òun ni brush mi àti paste mi. Ẹ kì í mọ̀ bóyá òbò yín máa rùn. Òbò obìnrin máa rùn síta. Àwọn èyí tí mò ń sọ fún yín, òbò wọn rùn síta ni. Mo dẹ̀ yín máa jẹ́ pé wọn ò lè ever ní relationship, kò sí, torí kò sí ọkùnrin tó máa dúró fún irú obìnrin bẹ́ẹ̀. And tó bá dẹ̀ pé constantly lobìnrin bẹ́ẹ̀ máa ń rùn, kò sọ́kùnrin tó máa lè stand there. Irú òórùn yẹn máa ń pa okó ọkùnrin ni. Ó so ó bad. Ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe kí obìnrin máa kò jẹ́ yẹ pé bóyá ẹ̀rùn gbẹ o, ẹ̀rùn fùrọ̀, ẹ̀rùn fùrọ̀ síta, ẹ̀rùn òbò síta. Ó dàbí ìgbà tó bò bá ti pinyẹ̀kẹ̀, kó máa rùn bí irú, kó wá papọ̀ mọ́ òórùn fùrọ̀, kó wá máa rùn síta. Èmi obìnrin tí mò ń feel báyìí nípa ọkùnrin, àmì obìnrin tí mò ń feel báyìí nípa òbò obìnrin tó ń rùn, báwo ni ọkùnrin ṣe máa feel? Irú obìnrin yẹn dẹ̀kẹ́ ló máa jókòó sẹ́gbẹ̀ẹ́ èèyàn, ẹ máa báyọ̀ ṣe, ẹ kì í wà conscious. Ẹ máa wo ẹnu yín, excuse me, ẹ máa wo ẹnu yín, ẹ máa kọwọ́ bọnú àárín òbò yín, kẹ́ fi irun mú, kẹ́ gbóòórùn ẹ̀. Òbò tí tẹ́ ẹ̀ bá ti lè gbóòórùn, kò ṣeé gbẹ́nu sí. Irú àwọn òbò yẹn, ẹ̀ dẹ̀ máa complain pé mo ti ní kọkùnrin. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ẹ̀ tí ẹ̀ lè kò lè irú obìnrin yẹn ò lè ní permanent relationship. Dolẹ́ nǹkan yọsẹ̀ ni. Ọkùnrin tó bá máa dó orú obìnrin yẹn, ó máa do nídòó wípé ọkùnrin tó ti bà á lẹ̀. Kò sí ọkùnrin tó máa dúró dó irú obìnrin yẹn, tó máa dúró pé permanently òun fẹ́ máa dó irú obìnrin yẹn. Ọlọ́run má jẹ́ ká rí, torí pé ó so bad. Tẹ bá dẹ̀ rí ojú, tẹ bá rí ojú, àwọn wèrè kan máa ní ojú là ń dé, òbò yàtọ̀, òbò yàtọ̀, torí irú òbò yẹn rùn, irú òbò yẹn ò jẹ oúnjẹ tó dáa. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan lénìí, ń tẹ́ ń jẹ sínú, ó máa affect òbò. Tó bá like, tó bá jẹ́ the type tó like sugar, kó máa jẹ sugar, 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 there's tendency tó dẹ̀ clean, there's tendency pé kí òbò ẹ kó máa rùn, because sugar máa alter pH level tó wà, pH ẹ̀kíní tó wà lóbò ẹ̀. Tó bá jẹ́ the type kó máa jẹ àwọn oúnjẹ tó máa ń ní scent, bí garlic, bí ayu, bí oríṣiríṣi tó máa ń ní scent, there's tendency pé kóbò ẹ̀ máa, gbogbo nǹkan tó bá jẹ sẹ́nu, ó máa affect òórùn òbò. Òun náà ṣe máa ń sọ wípé kéèyàn máa ṣe pé natural yogurt ó dáa, any sugar free food ó dáa, torí pé ó máa gbogbo ẹ̀ ó máa rùn ní. Tó ẹ̀yin tẹ́ máa ń sọ wípé ẹ òbò yàtọ̀ sóbò, ojú làǹdó bá bá ńlá rẹ̀ lẹ́pa. Àwọn òbò kan wà tó bá do, ó lúte ni.
Àwọn òbò kan wà tó bá do, á dàbí pé kò kí gbogbo orí ẹ̀ sí pé o ò fẹ́ bọ́ta mọ́. Àwọn òbò kan wà tó bá do, àwọn òbò kan dẹ̀ wà tó bá do, tí wọ́n bá tó bá do, tó bá rántí, tó bá lọ fún interview gan, ò ní pass, ò ní pass, nítorí pé súra ẹ, orí ẹ, súra ẹ, àlùbáríkà ẹ, àwọn òbò yẹn ní òórùn yẹn máa ọ́ta àlùbáríkà ara ẹ̀wọ̀ ọkùnrin. Àwọn òbò kan dẹ̀ wà tó bá do gan, tó bá wà ní interview, tó bá fẹ́ gbàgbé ọ̀rọ̀ gan, ọ̀rọ̀ yẹn á tún padà sórí ẹ̀ kíákíá ló máa sọ̀rọ̀. Àwọn òbò kan wà bẹ́ẹ̀. Àwọn òbò kan wà tó yẹ pé tó bá do, wà ní àlàáfíà. Àwọn òbò kan dẹ̀ wà tó bá do, ayé ẹ̀ ti bàjẹ́. So òbò tó bá rùn, o ò lè, ọkùnrin ò lè gbádùn ẹ̀, ó máa ń pa okó ọkùnrin ni. So gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ kí ń wà conscious of òbò yín, ẹ máa kọwọ́ sáàárín òbò yín kẹ́ máa fi run mú. Pátá tẹ́ ẹ bá bọ́ nínú fùrọ̀ yín, ẹ mú pátá yẹn kẹ́ fi run mú. Aṣọ tẹ́ ẹ bá bọ́, ẹ mú kẹ́ fi run mú. Tẹ́mi tí mi ò bá tètè wẹ̀ nígbà mi ò kiri kan, mo máa ń gbóòórùn ara mi. Màá dẹ̀ máa sọ fún wa pé, "I need to go." Even àwọn ọmọ mi máa ní, "Mom, go and bath," torí o ò lè fòbó lẹ̀ kó má fọ̀. O ò lè sọ pé mo wẹ̀ lálẹ́ àná, so nítorí ẹ̀ láàárọ̀ mo ti rẹ́ni tó kú ṣe tó súnmọ́ mi, ta ní òun jí lọ bí iṣẹ́ láàárọ̀, á lọ fọ òbò lálẹ́ á nítorí kó má bàa wẹ̀ láàárọ̀. Ọkùnrin lè ṣe yẹn, obìnrin ò gbúdọ̀ ṣe. Obìnrin ò gbúdọ̀ ṣe. Àtẹ̀yìn wèrè kan tẹ́ máa ní, "Just use water to brush, to wash the place." Mi ní kó má lo omi, but mi ní pé kó lu ọṣẹ fífọ òbò ẹ. Àwọn nǹkan wà tó fi ń fọ òbò, and ó máa ń da tó bá wẹ̀ láàárọ̀, kó ṣí omi síbẹ̀, kó fọ̀, kó kó gbogbo ìdọ̀tí tó wà nú ẹ̀ jáde. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní ẹ kò sí ní kẹ́kọ̀ọ́ fomi, akọ̀ fomi bọ̀, kò ṣe nírùn. Nígbà tó bá menstruate, gbogbo àwọn nǹkan tó bá kọwọ́ sínú ẹ̀ tó ń fọ jáde, kó máa wo ibi tó ti ń fọ, kó máa wo nǹkan tó ń jáde níbẹ̀. Ah, ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ múra síra yín o. Òórùn yẹn bá dìde bíi pé bí mo ṣe nífẹ̀ẹ́, bí mo ṣe fẹ́ láti mí lè obìnrin yẹn nígbà tó dìde lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, èmi gan ò lè jókòó mọ́. Mo gbàdúrà pé kó má wàá padà wá bá mi mọ́ ni. I'm telling you. And irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kò sí bó ṣe fẹ́ ní permanent relationship. O ò ní mọ reason tó ọkùnrin ṣe ń sá fún ẹ. Ọkùnrin ò ní jẹ́ kó kórí burúkú ràn òun. Ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ look after ara yín. Ẹnu àti òbò yín, ó wà very very important. Ṣe rí ojú, èmi ò care nípa ojú, mi ò care nípa nǹkan kí nǹkan téèyàn ò bá sọ nípa anything. Ṣèbójú mi lẹ̀ ń rí? Mi ò care nípa nǹkan téèyàn ò bá sọ nípa ojú àmì pọ̀. Ẹnu àti òbò, ó ṣe kókó láti look after. Ó ṣe kókó kó má jẹ́ kó, ó ṣe kókó tó bá fẹ́ dóko gan, tó bá dọ́dọ̀ ẹ̀, kọ́kọ́ kọwọ́ sínú ẹ̀ kó fi run mú. Tó bá ní foul smell, lọ wẹ̀ kó tó dóko. Even kó ti wẹ̀ láàárọ̀ kan tó wá bá ẹ. Tó bá ti ṣe gbogbo àwọn house chores, tó ti rìn káàkiri rìn káàkiri, àbó tó ti jẹun nígbà míì, ó jẹ́ oúnjẹ tó ní scent, ó máa affect pH òbò, ó dẹ̀ máa affect òórùn òbò. So nítorí ẹ̀, lóòrèkóòrè kó tó dóko, lóòrèkóòrè máa check òbò ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Ẹ má dàgbàgbé ilẹ̀ Danabit, ó máa tán. 2.5 million máa tán léni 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 léni. Lẹ́yìn àti ọ̀la lọ, ó di 4.5. Ẹ káàárọ̀.